Ìbà fún Olódùmarè, ọba tó jọba lórí ayé àtọ̀run o.
Pápá ńlá tí ń jó tọ̀hún-tọ̀hún, àṣebà o.
Ọba tí ẹnìkankan ò lè rólé fún, ọba tí kì í wí fúnni tẹ́lẹ̀ kó tó yí nǹkan po fúnni, ọba tí ń gba fìlà lórí ẹ̀gbọ́n tí fi ń dérí àbúrò, àṣebà o.
Ajúbà lọ́dọ̀ Ọlọ́run ọba o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Káàbọ̀.
Ẹ wo ẹranko kan tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀gà la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni, ọ̀gà.
Àwọn mìíràn a máa pè ní agẹmọ, ṣùgbọ́n òyìnbó a máa pè ní chameleon.
Bẹ́ẹ̀ni, òtítọ́ ọ̀rọ̀ ni, chameleon lòyìnbó ń pè é.
Irú ẹranko wo ni ẹranko yìí jẹ́? Ǹjẹ́ lóòótọ́ ni ó ní agbára láti yí àwọ̀ padà? Kí sì ní ìdí rẹ̀ tó fi ń ṣe léyìí? Ẹ gbọ́, tí ènìyàn bá rí ọ̀gà lójú oorun, kí ni ìtumọ̀ rẹ̀ gan-an? Àwọn ìṣègùn wo là ń lo ọ̀gà fún nílẹ̀ káàárọ̀ òjíire? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ yá amúwèé àti báírò kẹ́ ẹ máa kọ́lẹ̀ o, ẹ farabalẹ̀ dáadáa.
Ẹ wò ó, ọ̀gà jẹ́ ọ̀kan lára àwọn ẹranko afàyàfà tí òyìnbó ń pè ní reptile.
Kò sí rọ́ńbẹ́.
Wọ́n á máa tóbi ju ara wọn lọ, léyìí tó fà á tá ò fi lè sọ pàtó bí wọ́n ṣe tóbi tó.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹ̀yà ẹranko kọ̀ọ̀kan ṣe pọ̀ lóde ayé, bẹ́ẹ̀ náà ni ẹ̀yà ọ̀gà tàbí agẹmọ náà pọ̀.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ̀yà wọn sì tó bí oríṣi 91 lórí ayé o, tí ọ̀kọ̀ọ̀kan wọn sì ń ṣẹ̀mí gẹ́gẹ́ bí àṣẹ tí Olódùmarè fi fún wọn.
Kábíyèsí Olódùmarè, 171 nù.
Ẹ wò ó, ẹsẹ̀ mẹ́rin ni wọ́n ní, ẹsẹ̀ kọ̀ọ̀kan sì ní ọmọ ìka márùn márùn. Méjì nínú ọmọ ìka márùn yìí kọjú sí apá kan, mẹ́ta tó kù sì kọjú sí apá kejì.
Kábíyèsí Olódùmarè, ìbà rẹ o.
Ọ̀gà máa lò tó oṣù 4 sí ọdún 9 láyé o. Àwọn náà sì máa bá ara wọn ní àjọṣepọ̀ gẹ́gẹ́ bí àwa ènìyàn náà ṣe ń lájọṣepọ̀ tá a sì ń bímọ. Ṣùgbọ́n ẹyin ni àwọn máa ń yé o. Wọ́n á sì máa yé ẹyin tó 4 sí 40. Inú ihò lẹ̀sìn ni wọ́n máa yé ẹyin wọn sí o. Wọ́n á sì máa pa ẹyin wọn lẹ́yìn oṣù bíi 4 sí ọdún kan.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Ẹ wò ó, àdìtú kan ń bẹ lára ọ̀gà tí kò sí lára ẹranko mìíràn lórílẹ̀ ayé o.
Pínrínpínrín.
Ojú méjì tí ń bẹ lágbárí wọn. Àwọn ojú ọ̀hún lè wo ibi ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀kan náà.
Kábíyèsí Olódùmarè, tó tó rẹ o.
Ó túmọ̀ sí wípé ojú kan lè wo apá ọ̀tún, tí ojú kejì ó sì wo apá òsì ní àkókò kan náà láì mú ìnira lọ́wọ́ o. Wọ́n á sì máa ṣe eléyìí láti wò yíká agbègbè wọn nítorí ìjàmbá.
Kábíyèsí Olódùmarè, èmi mà ṣe bá ń tèmi.
Ẹ wò ó, ọ̀gà kì í sábà rína lálẹ́ o.
Pínrínpínrín.
Ahọ́n tí ń bẹ lẹ́nu wọn ni wọ́n máa ń lò láti fi mú ohun tí wọ́n bá fẹ́ pajẹ. Ṣé ẹ mọ̀ wípé ẹranko tó tún ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lẹ́yìn ìgbín ni ọ̀gá jẹ́?
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Èyí ló sì fà á tí àwọn bàbá wa fi máa ń pa á lówe wípé ọ̀gà tí ń yọ́lẹ̀ tẹ̀ ikú ń pa á bèlè tà sí ọ̀pọ̀lọ́ tí ń jara ẹ̀ mọ́lẹ̀.
Ìbà fáwọn àgbàlagbà.
Ẹ̀dá tí Olódùmarè dá wọn, wọn kì í rìn kíákíá o. Tí wọ́n bá wá rí ohun tí wọ́n fẹ́ jẹ bíi kòkòrò, kí wọ́n ó tó débi tí kòkòrò ọ̀hún wà, kòkòrò ọ̀hún ó ti sá lọ. Wọ́n ó wàá yọ ahọ́n wọn jáde láti ibi tí wọ́n bá wà. Ahọ́n yìí ó sì gùn dé ibi tí kòkòrò ọ̀hún bá wà, wọ́n ó sì fi ahọ́n ọ̀hún gbé oúnjẹ náà sí ẹnu wọn o.
Kábíyèsí Olódùmarè, ìbà rẹ o.
Ẹ wò ó, lọ́gán tí ahọ́n wọn bá ti dé ara kòkòrò tí wọ́n fẹ́ pajẹ ni kòkòrò ọ̀hún ó kú o.
Tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra ń tiẹ̀.
Nítorí pé kìíní kan bí ikùn kan ń bẹ lára ahọ́n wọn. Òyìnbó a máa pe ikùn ẹ̀ ní mucus.
Kò sí rọ́ńbẹ̀ sẹ́.
Kíní bí ikùn yìí lágbára, ó sì ní oró púpọ̀ ju itọ́ ẹnu àwa ènìyàn lọ o, lọ́nà 400.
Lọ́nà 400, 400. Kábíyèsí
Ẹ wò ó, ọ̀gá máa yí àwọ̀ ara wọn padà sí àwọ̀ tó bá wà láyìíká wọn o.
Dáadáa.
Olódùmarè fún wọn ní agbára yìí, wọ́n sì jẹ́ ẹranko kan ṣoṣo tó lè yí àwọ̀ rẹ̀ padà lórílẹ̀ ayé. Yàtọ̀ sí àwọn ẹja kan tí àwọn náà máa yí ara wọn padà nínú ìsàlẹ̀ omi lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́ o, mọ́mú ló mú.
Ẹ wò ó, òyìnbó kò gbàgbọ́ wípé ọ̀gá lè yíra padà sí àwọ̀ tó wà láyìíká wọn o.
Ẹ wàhálà ti ẹnu.
Wọ́n gbàgbọ́ wípé ẹ̀yà kan ń bẹ nínú awọ ara wọn tí wọ́n ń pè ní cells. Ẹ̀yà yìí ló sì ṣe okùnfà bí àwọ̀ ara wọn ṣe ń yí padà.
Ẹ ìgbàgbọ́ ti ẹnu.
Ẹ wò ó, ṣùgbọ́n ìwádìí táwa ṣe lọ́dọ̀ àwọn bàbá wa fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀gá máa yíra padà sí àwọ̀ tó wà láyìíká wọn o.
Dáadáa.
Dáadáa.
Èyí ló sì fà á tí àwọn bàbá wa fi máa ń lo ọ̀gà fún oríṣiríṣi iṣẹ́ gbàràdá nílẹ̀ káàárọ̀ òjíire.
Kò sí rọ́ńbẹ́.
Wọ́n á sì máa lò nínú ọ̀kan lára àwọn gbólóhùn wọn wípé aṣọ aláṣọ ni ọ̀gá ń dàbúrà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, ọ̀gá máa gba àwọ̀ tó bá wà láyìíká rẹ̀ wọ̀ dáadáa. Kódà ó lè gba àwọ̀ mẹ́fà wọ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà.
Kò sí rọ́ńbẹ́.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìrìn fáàrí ni wọ́n máa ń rìn ní tiwọn o, nítorí wípé wọn kì í sáré rìn rárá o.
Wọ́n máa ń sakọrin tiwọn ni, bọ́lọ̀ ń ṣe dán tiwọn nu.
Tí ènìyàn bá wá sùn torí ọ̀gá lójú oorun, yálà ènìyàn lójú oorun, yálà ènìyàn rí tàbí ó mú un lójú oorun, ènìyàn kì í sọ jáde o.
Pínrín-pínrín.
Èèwọ̀ ni nílẹ̀ káàárọ̀ òjíire o.
Amáwo márùn ńlá wo òun kò ṣeé sọ jáde.
Bí èèyàn bá wá rí ọ̀gà tàbí mú ọ̀gà lójú oorun, ó túmọ̀ sí wípé ọ̀nà ó ṣí fúnrú ẹni bẹ́ẹ̀ lóde ayé ni o.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Oore ńláńlá ní ń bọ̀ lọ́nà fúnrú ẹni bẹ́ẹ̀. Ohun gbogbo tẹ́ni náà bá ń lé lásìkò ìgbà yìí yóò máa tó lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Bírú ẹni bẹ́ẹ̀ bá gbé ìgbésẹ̀ àdúrà, ó di dandan kí ohun gbogbo tẹ ẹni náà lọ́wọ́ o.
Kò sí rọ́ńbẹ́ sẹ́ẹ̀, ó ṣe rí gan-an.
Ẹ wò ó, ọ̀gà kì í ṣe ẹranko tí ènìyàn lè pa jẹ o.
Pínrín-pínrín.
Èèwọ̀ ni nílẹ̀ káàárọ̀ òjíire.
Bẹ́ẹ̀rin bá dánwò ìwọ rẹ̀ ó lọ.
Àwọn bàbá wa máa lo ọ̀gà fún oríṣiríṣi iṣẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire o.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ pọ̀ lóríṣiríṣi.
Ẹ wò ó, bí ènìyàn bá rí ọ̀gà gbígbẹ, ènìyàn ó gun tí ó kúnná dáadáa pẹ̀lú ewé kan tí Yorùbá ń pè ní ewé ọlà.
Ẹ máa kọ́lẹ̀ o, ẹ máa kọ́lẹ̀ o.
Èèpo kan ń bẹ tí à ń pè ní èèpo jẹ̀bú.
Bẹ́ẹ̀ ni, èpo jẹ̀bú.
Èèpo yìí díẹ̀ sí i, a ó lọ̀ ọ́ papọ̀. Èèyàn ó wá wá irú pẹ̀tẹ̀, èèyàn irú tí àwọn ìyá wa fi máa ń sebẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A ó lọ̀ òun náà papọ̀ mọ́.
À á lò náà papọ̀ mọ́ irú pẹ̀tẹ̀ nu o.
Èèyàn ó wá wá ẹran màálùú, ẹran téèyàn lè fi sebẹ̀ ní o. Ènìyàn ó wá gé ẹran ọ̀hún sí ọ̀nà 16.
16, 16 nìyẹn o.
Ẹ wò ó, ẹran màálùú yìí gbọ́dọ̀ jẹ́ èyí tí kò tí ì wọ́mi ní o.
Pínrínpínrín.
Èyí ò túmọ̀ sí pé ẹran tí wọn ò tí ì fọ̀ rárá, tí ò tí ì wọnú omi rárá ni o.
Ẹran tán àti ìfọ̀ tán àti ìfomi fọ̀ rárá.
Ata àjọsìn 16.
16.
Ata ìyèrè, òyìnbó a máa pè ní black pepper.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ènìyàn ò wá 16 bákan náà tiẹ̀.
16 tiẹ̀ náà.
Èèyàn ò wá lọ gbogbo ẹ̀ papọ̀. Ẹlòmíràn á fi ìsebẹ̀ sí i. Àwọn ohun tó máa mú kí ọbẹ̀ ó dùn lẹ́nu, àwọn míì lè fi sí i, kò sí èèwọ̀ níbẹ̀.
Bẹ́ẹ̀ni. Àwọn bíi magi, kọrí, iyọ̀, oríṣiríṣi.
Ẹ wò ó, ẹ lè fi epo sí i. Èèyàn ò wá ṣe gbogbo ẹ̀ papọ̀. Kò gbọ́dọ̀ sí omi kankan níbẹ̀ o.
Pínrínpínrín.
Ó túmọ̀ sí wípé a ò gbọ́dọ̀ fi omi sí ọbẹ̀ yìí rárá.
Pínrínpínrín.
Omi àgbọn la ó fi pilẹ̀ ọbẹ̀ yìí, kì í ṣe omi lásán o.
Omi àgbọn, ẹ máa dé o.
Èèyàn ò wá sí ọbẹ̀ yìí kó jiná dáadáa. Bí ọbẹ̀ yìí bá wá jiná, èèyàn ó fi aṣọ kan sú òṣùká. Orí òṣùká yìí la ó sọ ọbẹ̀ yìí sí o, kì í ṣe ilẹ̀ pẹ̀pẹ̀ rárá.
Ó túmọ̀ sí pé ìdí ọbẹ̀ wọn gbọ́dọ̀ kan lẹ́nu o. Sẹ́ńdé.
Ẹ wò ó, téèyàn bá sè ní ọwọ́ ìrọ̀lẹ́, ènìyàn ó fi sílẹ̀ di àárọ̀ ọjọ́ kejì ní o.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá dàárọ̀ ọjọ́ kejì, a ó gbé ọbẹ̀ ọ̀hún kaná. A ó wá ṣe àdúrà sí dáadáa.
Dáadáa.
Lẹ́yìn àdúrà yìí, ènìyàn ó wá kó ọbẹ̀ yìí jẹ.
Ìyẹn máa kó jẹ warawara. Iṣẹ́ wo wá lè yún un ṣe wo ìjìnlẹ̀ ọ̀rọ̀?
Eléyìí ń ṣiṣẹ́ fún aṣínà tí ń mú kí ọ̀nà ènìyàn ó ṣí lóde ayé.
Ṣé ń gbọ́? Ṣé ẹ ti dé báwọn? Aṣínà ní ṣiṣẹ́ fún.
Ẹ wò ó, téèyàn bá rí ọ̀gà gbígbẹ, èèyàn ó wá ajé tó tóbi díẹ̀. Ènìyàn ó lọ papọ̀ pẹ̀lú ewé ọ̀là, pẹ̀lú ìyèrè 16, àtàrí 16.
Ẹlẹ́ẹ̀kejì nù 16. 16.
Èèyàn ó lọ gbogbo ẹ̀ papọ̀. Èèyàn ó wá máa fi mílíìkì lò láàárọ̀ láàárọ̀.
Ẹ máa fi mílíkì ọlọ́pàá lò láàárọ̀ láàárọ̀.
Ó bu díẹ̀ sátẹ́lẹwọ́ rẹ, ó ṣe àdúrà sí dáadáa, ó wá máa fi mílíìkì lò ó.
Tó gbọ́. Ọba dájẹ́ ń tiẹ̀, iṣẹ́ bá dáhùn.
Ẹ wò ó, ọjọ́ tí ènìyàn bá lo iṣẹ́ yìí, ènìyàn kì í bá obìnrin lájọṣepọ̀ o.
Ẹ máa dé o.
Ó bá sì sobìnrin náà ló lò ó, kò gbọdọ̀ súnmọ́ ọkùnrin lọ́jọ́ náà tílẹ̀ ó fi ṣú.
Wọn gbọ́dọ̀ lu kónkóló rẹ lọ́jọ́ náà lọ́hùn. Sọ ń gbọ́.
Ìdí nìyí tí mo fi máa ń sọ fún àwọn tó bá fẹ́ lo iṣẹ́ yìí láti máa lò ó pẹ̀lú ẹ̀bì àwọn àgbà àti àtúndè.
Ó ṣe pàtàkì.
Kí iṣẹ́ rẹ̀ ó lè múnádóko dáadáa ni o.
Ó ṣe pàtàkì. Iṣẹ́ àtúndè àtẹ̀bẹ̀ àwọn àgbà.
Ẹ wò ó, àwọn iṣẹ́ yìí kì í jẹ́ kí ọ̀nà ó dímọ̀ ènìyàn lóde ayé o.
Pínrínpínrín.
Ènìyàn ó máa rí ṣe dáadáa, ọwọ́ rẹ̀ ó sì tẹnu.
Bó ṣe rí gẹ́lẹ́nu.
Iṣẹ́ pọ̀ lóríṣiríṣi táwọn bàbá wa máa ń lo ọ̀gà fún, ṣùgbọ́n kò sáàyè mọ́ nínú fọ́nrán yìí o.
Ọjọ́ ti lọ.
Ẹ pàdé wa nínú apá kẹta àdìtú tó wà lára ọ̀gà tí a pe àkọlé ẹ̀ ní iṣẹ́ tí à ń fi ọ̀gà ṣe fún ìtúsílẹ̀ ènìyàn lóde ayé. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀.
Ẹ kú ojú lọ́nà rẹ̀, à ń pò pọ̀ lọ́wọ́.
Bóyá ìwọ fẹ́ iṣẹ́ àwọn bàbá wa fún ayé rẹ tàbí okòwò rẹ, tàbí o fẹ́ kí a bá ọ polówó ọjà rẹ lọ́nà tó wuyì tí ọjà rẹ ó sì máa ta wàràwàrà. Àbí ìwọ fẹ́ àlàyé lórí ìgbé ayé rẹ lọ́nà tó rọrùn, kàn sí wa nílé iṣẹ́ Ìjìnlẹ̀ Ọ̀rọ̀ Media Hub. Fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí ìkànnì yìí, a ó sì fi ìdáhùn ránṣẹ́ sí ọ lẹ́yẹ òsọ́kà.
Pápá la ṣe àní waste time rárá.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ ń sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ Ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Káàbọ̀.
Àrólé Ìjìnlẹ̀ Ọ̀rọ̀.
O.
Ilé yá o.
Ilé wa yá o, ó dìgbà ẹ pàdé wa nú apá kẹta. Ire o.